Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 5 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ohun gbogbo. Àkọ́sórí wa láre nínú ìwé Kọ́ríńtì kínní orí 6 ẹsẹ̀ 12. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó ní èrè. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n èmi kì yóò jẹ́ kí a fi mí sábẹ́ agbára ohunkóhun. Kọ́ríńtì kínní orí 6 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa láòrí nínú ìwé Kọ́ríńtì kínní orí 6, a ó kà láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 20. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó ní èrè. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n èmi kì yóò jẹ́ kí a fi mí sábẹ́ agbára ohunkóhun. Oúnjẹ fún inú àti inú fún oúnjẹ, ṣùgbọ́n Ọlọ́run yóò fi òpin sí àti inú àti oúnjẹ. Ṣùgbọ́n ara kì í ṣe ti àgbèrè bí kò ṣe fún Olúwa, àti Olúwa fún ara. Ṣùgbọ́n Ọlọ́run ti jí Olúwa dìde, yóò sì jí àwa dìde pẹ̀lú nínú agbára rẹ̀. Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi ni ara yín ṣe? Ǹjẹ́ èmi ó ha mú ẹ̀yà Kristi kí èmi kí ó sì fi ṣe ẹ̀yà ara àgbèrè bí? Kí a má rí. Tàbí ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ó bá dàpọ̀ mọ́ àgbèrè di ara kan, nítorí tí ó wí pé àwọn méjèèjì ni yóò di ara kan. Ṣùgbọ́n ẹni tí ó dàpọ̀ mọ́ Olúwa di ẹ̀mí kan. Ẹ máa sá fún àgbèrè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá ó wà lóde ara, ṣùgbọ́n ẹni tí ń ṣe àgbèrè ń ṣe sí ara òun tìkára rẹ̀. Tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì Ẹ̀mí Mímọ́ tí ń bẹ nínú yín, tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kì í ṣe ti ara yín? Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí a ti rà yín ní iye kan, nítorí náà ẹ yin Ọlọ́run lógo nínú ara yín àti nínú ẹ̀mí yín tí í ṣe ti Ọlọ́run. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú ẹsẹ̀ àkọ́sórí tòní, Paul sọ pé ó tilẹ̀ jẹ́ pé ohun gbogbo ló yẹ fún òun, òun kò ní jẹ́ kí ohun ayé yìí kankan ṣàkóso òun. Paul tún tẹ̀síwájú láti sọ nínú Kọ́ríńtì kínní orí 9 ẹsẹ̀ 25 pé àwọn onígbàgbọ́ ní láti ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ohun gbogbo. Àwọn ẹsẹ̀ Bíbélì yìí fi hàn pé Ọlọ́run ní ìgbéléwọ̀n fún gbogbo ohun tí àwọn ọmọ rẹ̀ ń ṣe, àti pé bí wọ́n ṣe ti ń sọ̀rọ̀, múra àti bíbá àwọn ẹlòmíràn ṣe. Ó ṣeni láàánú pé ọ̀pọ̀ onígbàgbọ́ ti fi àyè gba ayélujára, èròǹgbà àwọn ènìyàn àti bí nǹkan ṣe ń lọ láwùjọ láti jẹ́ ìgbéléwọ̀n wọn bí wọ́n ṣe ń múra, jẹun, sùn àti pàápàá sin Ọlọ́run. Èṣù yóò máa gbìyànjú nígbà gbogbo láti lo ìfẹ́ àwọn ènìyàn láti pa wọ́n run. Kì í ṣe ẹ̀ṣẹ̀ láti fẹ́ràn àwọn nǹkan ti ara, ṣùgbọ́n o gbọ́dọ̀ fi ìfẹ́ tí o ní sí wọn sí abẹ́ ìṣàkóso. Fún àpẹẹrẹ, ìfẹ́ tí kò ṣeé ṣàkóso lé lórí tí Sámsónì ní fún ìbálòpọ̀ ló pàpà mú ìṣubú wá fún un, bí a ti rí nínú ìwé àwọn Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 31. Olùfẹ́, kódà tí àwọn ohun ti ara tí o nífẹ̀ẹ́ sí bá jẹ́ ohun tó yẹ, tó tọ́ sí,
Tó sì tó dára, síbẹ̀ o gbọ́dọ̀ fi ìfẹ́ tó o ní sí wọn sábẹ́ ìjánu. Àwọn ohun tí o rí gẹ́gẹ́ bí ohun tó dára tí ó sì yẹ lè mú ọ dẹ́ṣẹ̀ nígbà tí wọ́n bá rékọjá ìwọ̀n òfin. Fún àpẹẹrẹ, bí ó tilẹ̀ jẹ́ pé kò sí ohun tó burú nínú jíjẹ oúnjẹ gidi, wọ̀bìà, èyí tí í ṣe oúnjẹ àjẹjù, jẹ́ ẹ̀ṣẹ̀ nítorí ó ti lòdì sí òfin àtòkèwá nípa níní ìwọ̀ntúnwọ̀nsì nínú ohun gbogbo, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì orí 9 ẹsẹ̀ 25. Fún ọ̀pọ̀ ènìyàn, oúnjẹ àjẹjù ti sọ wọ́n sínú òṣì, bí ìwé Òwe orí 23 ẹsẹ̀ 21 ṣe sọ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo ẹ̀ka ayé rẹ. O gbọ́dọ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ìsọ̀rọ̀ rẹ, nítorí nígbà tí o bá sọ̀rọ̀ jù, ó ṣeé ṣe kí o dẹ́ṣẹ̀, bí ìwé Òwe orí 10 ẹsẹ̀ 19 ṣe sọ. Fún àpẹẹrẹ, nígbà tí okòòwò aṣiwèrè ọlọ́rọ̀ di púpọ̀ gidigidi, inú rẹ̀ dùn púpọ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jù. Ó ń ṣàfihàn ìgbéraga nínú ọkàn rẹ̀, èyí tí ó ṣe ikú pa á láìpẹ́ ọjọ́, bí ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 20 ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. O tún gbọ́dọ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì nínú ìmúra rẹ. Ó dára láti múra dáadáa, ṣùgbọ́n kíkára másìkí oge jù àti fífi àyè gba onírúurú àṣà tó gbòde láti ṣàkóso ẹni jẹ́ àmì àìgbọ́n nípa ti ẹ̀mí. Àwọn onígbàgbọ́ ní àmọ̀ràn yìí wà fún láti máa ṣe àfẹ́rí àwọn ohun tó wà lókè, kì í ṣe àwọn ohun ti ayé yìí, bí ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 1 àti 2 ṣe fi lélẹ̀ fún wa. Olùfẹ́, láti gbé ní ìwọ̀ntúnwọ̀nsì, o gbọ́dọ̀ ní ìkóra ẹni ní ìjánu. Sólómọ́nì sọ pé ẹni tí kò bá lè ṣàkóso ẹ̀mí ara rẹ̀ dàbí ìlú tí kò ní odi, níbi a ti rí nínú ìwé Òwe orí 25 ẹsẹ̀ 28. O kò gbọ́dọ̀ pèsè fún ara láti máa ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, bí ìwé Róòmù orí 13 ẹsẹ̀ 14 ṣe sọ. Nígbà tí o bá ń rìn nínú ẹ̀mí tí o sì gbé ọkàn rẹ lé àwọn ohun tí òkè, ìwọ kì yóò mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ, bí Gàlátíà orí 5 ẹsẹ̀ 16, Kólósè orí 3 ẹsẹ̀ 2 ṣe sọ. Dípò, ìwọ yóò gbé ìgbé ayé ìwọ̀ntúnwọ̀nsì tí yóò wu Ọlọ́run. Ọ̀rọ̀ àyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí: Ǹjẹ́ àwọn ẹ̀ka ayé rẹ wà níbi tí o kò ti gbé ní ìwọ̀ntúnwọ̀nsì bí? Yẹ ara rẹ wò kí o sì ṣe àtúnṣe tí ó tọ́. Ẹ̀mí Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 18 títí dé ẹsẹ̀ 20 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Orin má fara fún ìdánwò.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.